Milikami Idili.
Ok.
Atọ́kùn.
Ayanana.
Mo ní Milikami Idili.
Mo gbọ́, ẹ ti gbọ́. Àbí kí lẹ tún fẹ́?
Ẹ máa ní Idili tẹ̀wá ti tẹ̀lísìs.
Ó ti pọ̀ jù ń tèmi.
Ẹ ní tẹ̀lísìs.
Tẹ̀lísìs.
Ìyẹn ni pé good morning.
Ọ̀dà tẹ̀lísìs. Ibo lẹ ti wá?
Orílẹ̀-èdè Ethiopia.
Agbọ̀nlẹ̀ adúláwọ̀ lẹ dúró sí.
Amharic language.
Ẹni?
Amharic language mo jọ fún yín yẹn.
Àdàbẹ̀ ìyẹn náà dà. Ìyẹn náà dà.
Adari Ndetili.
Adarí.
Adari Ndetili.
Adarí Ndetili. Ndetili Adari.
Ó yẹ kẹ́ fi tẹ̀lé sí.
Èmi kò ní ìdí ẹ̀yin náà fi kún lẹ́yìn.
Àwọn ìfigagbága tó láǹfààní láti wáyé lánàá, UEFA Champions League. Bákan náà nínú díje English Premier League lánàá, ikọ̀ Watford rí àyè lọ́wọ́ Crystal Palace 4-1 ni. Liverpool pa Leeds United lẹ́ẹ̀bẹ̀rẹ̀ àbẹ̀ pa 6-0. Bákan náà Burnley òun fìyà jẹ Tottenham Hotspur pẹ̀lú àmọ́ ayò 1-0 ni òye fìyà jẹ Tottenham. Ìfigagbága ń tẹ̀síwájú lẹ́nìí. Arsenal níbo òjò mọ̀ dúró de ikọ̀ fún 200 lẹ́yìn láago 9 kù ìṣẹ́jú 15. UEFA Champions League lẹ́nìí, ẹni bí ibú wọ́n ti gba lánàá.
Ẹ tẹ̀ wájú ẹ sáwọn ṣe tó bá ti bá yín lẹ́wọ̀n àwọn àṣàtúnṣe sí lọ́dọ̀ tí a.
Manchester United àti Atletico Madrid ọ̀mí ayò kọ̀ọ̀kan ní ìgbésẹ̀ àkọ́kọ́ nù o. Bákan náà Benfica òun àti Ajax Amsterdam láti Netherlands àmì ayò méjì méjì náà gbá wọlé ara wọn. UEFA Conference League, Europa Conference League lẹ́nìí, ikọ̀ Celtic òun àti Bordeaux ìgbésẹ̀ kejì.
Yóò lè bí eyín àbọ̀.
Ẹ ti jẹ́ 3-1.
Celtic ń bínú.
Ẹ ń bọ̀ wálé lálẹ́.
À ń kanra báyìí.
Ó ti dà.
Ti kanra ni.
Kò sí wàhálà. Kọ́rábàdì àti Marseille aago 7 ó kù ìṣẹ́jú 15 ni wọ́n pọ̀ wọn kàn gé lélẹ́bẹ̀tẹ̀ báwọn ni torí àwọn tí ò ní kíni.
Ẹ̀yìn àti àní tí ò ní kíni ìgò yìí ti jẹ́.
Ó sì jẹ́ Igodẹ̀yí Àmẹ̀hìn tẹ̀lé six.
Tẹ̀lé six. Tẹ̀lé six yóò ṣe kò sáwọn nú ọ̀rọ̀ tiwọn.
Kò wọn náà ọ̀rọ̀ wọn. Yóò ná pé ní ìgò mọ̀kànmọ̀kàn ló yẹ kàn.
Ẹ oyè tó kan àwọ̀.
Ó ń bọ̀ wá kárẹ̀ ẹ̀dẹ́.
Oyè tó ká àwọn.
Yẹmí six báyìí.
Ó ń bọ̀ wá ká ẹ̀ẹ́dẹ̀ ìyàmọ̀ gbólógbó lọ ìṣòwò tó sọ̀wọ́ ní ó ti pẹ́ gan.
Yẹmí six báyìí.
Ìṣòwò gbọ́dọ̀ solo gbàzà nya ẹni kí ni.
Mo ní Yẹmí six báyìí.
Yẹmí.
Yẹmí six báyìí.
Báyìí báyìí. Ẹ máa bá ti yín lọ.